Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Àwọn Kìrìsìtẹ́nì Yorùbá Nation kọ̀wé sí CAN láti pínyà. Ẹgbẹ́ Yorùbá Nation Christian Association YOCAN, àwọn Kìrìsìtẹ́nì tó wà láàrin àwọn jìjàgbara fún orílẹ̀-èdè Nàìjíríà yìí pè fún dídádúró gedegbe àti kíkúrò lábẹ́ àkóso àpapọ̀ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà CAN. Èyí ló mú kí wọ́n kọ̀wé tí wọ́n sì darí sí ààrẹ ẹgbẹ́ CAN, Àlùfáà Àgbà Daniel Chukwudumebi Okon láti fi tó gbogbo ẹgbẹ́ létí pé àsìkò ilé ti tó fún àwọn ọmọ Yorùbá tó wà láàrin CAN. Wọ́n kọ sínú ìwé rẹ̀ pé kókó ìwé náà ní láti sọ fún ẹgbẹ́ CAN pé Yorùbá Nation Christian Association YOCAN ti kó gbogbo ọmọlẹ́yìn Kristi àtàwọn ilé ìjọsìn tó wà nílẹ̀ Yorùbá tó darapọ̀ mọ́ àwọn nílé àti lẹ́yìn odi pé àwọn ti fẹ́ kúrò láàrin ẹgbẹ́ CAN. Ohun tí eléyìí túmọ̀ sí ni pé wọ́n fẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì ẹ̀yà Yorùbá yọra kúrò lábẹ́ ìdarí àti àkóso ẹgbẹ́ CAN. Kí ni ohun tí ẹgbẹ́ YOCAN fẹ̀yìntì gan-an tí wọ́n fi fẹ́ dá dúró? Nígbà tí BBC Yorùbá kàn sí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Pásítọ̀ E.A. Agboola, ó jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run alààyè ni àwọn kọ́kọ́ fẹ̀yìntì o tí àwọn ṣe gbé ìgbésẹ̀ yìí. Bákan náà ló sọ pé ẹgbẹ́ àpapọ̀ Yorùbá Self-Determination Movement YSDF tó jẹ́ àsíá ńlá tí gbogbo ẹgbẹ́ tó jà fún ìran Yorùbá wà lábẹ́ rẹ̀, tó sì ní Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè jẹ́ bàbá fún àwọn náà. Bàbá wa Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló fi ẹgbẹ́ wa lọ́lẹ̀, Agboola sọ fún BBC Yorùbá bẹ́ẹ̀. Ìran tí kì í kórìíra tàbí ṣe ẹlẹ́yàmẹ̀yà ní Yorùbá, nítorí náà la ṣe gba àwọn ẹ̀sìn tí òyìnbó mú wá láàyè láyé àtijọ́ láì jà tàbí ní ẹnikẹ́ni lára láti yan èyí tó bá fẹ́ ṣe. Àwọn ìjọ, adarí ìjọ àti ẹ̀ka wo ló wà nínú ẹgbẹ́ YOCAN? Akọ̀wé ẹgbẹ́ náà jẹ́ kó di mímọ̀ pé bí ẹnikẹ́ni bá retí kí orúkọ àwọn ìlúmọ̀ọ́ká pásítọ̀ wà lára àwọn, kò lè rí bẹ́ẹ̀ o, nítorí pé wọ́n ti bàbá wa lábẹ́ àkóso CAN. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn adarí ìjọ tó wà tí wọ́n sì jẹ́ pásítọ̀ tó tó 24 ló jẹ́ alákòóso ẹgbẹ́ YOCAN. Agboola ṣàlàyé pé kì í ṣe pé àwọn nìkan kan lòdì sí ẹgbẹ́ CAN tó wà ní Nàìjíríà, àmọ́ bí lẹ́tà wọn ṣe sọ, ojú àwọn ọmọlẹ́yìn Kristi ti rí ọ̀pọ̀lọpọ̀ ìdààmú nínú orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì gbàgbọ́ pé àwọn tó fẹ́ pa ìlú run ló wà nídìí èyí, pàápàá bí wọ́n ṣe ní wọ́n ń dojú lé ẹ̀yà Yorùbá. Bákan náà wọ́n tọ́ka sí bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ní àwọn ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí bíi ti Deborah Samuel tí wọ́n pa ní ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2022, tí àwọn kan sì sọ ní òkúta tí wọ́n sì tún dáná sun ní ìlú Sokoto. Láfikún, ó mẹ́nuba ìkọlù tó wáyé ní Ìjọ Kátólíìkì ti ìlú Ọ̀wọ̀ lọ́sàn-án gangan nípínlẹ̀ Ondo ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún yìí kan náà. Ẹ̀wẹ̀ ni wọ́n àwọn nàka aburú sí ẹ̀sìn tàbí ẹ̀yà kankan ó torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka Nàìjíríà ló jáde láti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà. Torí náà ni àwa Kìrìsìtẹ́nì nílé àti lẹ́yìn odi tó jẹ́ ọmọ Yorùbá ṣe kọ̀ láti jẹ́ ẹrú ní ìlú tiwa tí Ọlọ́run fún wa. Àwọn àjọ Kìrìsìtẹ́nì ọmọ Yorùbá yóò yapa kúrò pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà ní kété tí wọ́n bá ti kéde Yorùbá Nation gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè ara rẹ̀, eléyìí kò sì ní pẹ́ rárá sí àsìkò yìí. A fọwọ́ àtẹsẹ̀ wa sí gbogbo akitiyan tí bàbá wa àti adarí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ṣe, a sì mọ̀ pé wọ́n ti kọ ìwé ìránṣẹ́ ìlànà òfin sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari láti fi ìfẹ́ ìran Yorùbá hàn láti yapa kúrò lórílẹ̀-èdè yìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.